Voice note, voice note, voice note, voice note jáde, voice note ó ti jáde. Ẹ̀yin èèyàn máa bá rí voice note kan gbámú, ó dẹ̀ yẹ ká sọ̀rọ̀ nípa ẹ̀. A ti rí voice note kan tó ṣàlàyé pẹrẹpẹrẹ ọ̀rọ̀. Ó ṣàlàyé ọ̀rọ̀, kódà ó ṣàlàyé ọ̀rọ̀ kọjá ọ̀rọ̀ Naira Marley. Voice note kan jáde, voice note kan jáde lélẹ́yìí tó jẹ́ pé ẹ ká sọ fún gbogbo ẹ̀yin èèyàn wa. A màmá rí voice note kan gbámú. Ṣe é rí ọmọ tó sọ̀rọ̀ yìí, ọmọ tó gbé voice note náà jáde, ọmọ tó fi ọ̀rọ̀ yìí léde, òun náà sọ pé kẹ́nikẹ́ni má dárúkọ òun. Òun gangan sọ pé inú danger òun lòun wà. Voice note jáde o. Ẹ̀yin èèyàn, a máa play voice note náà fún yín. Voice note yẹn, orí ẹ̀ láti máa wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Voice note tá a rí gbámú, òun la máa mú wá fún yín o. Ẹ kú lé lórí ètò QH Radio.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà sọ pé Quadri Hamzat tó yájà wá sí i, jẹ́ ká mọ̀ nípa voice note tó sọ yẹn. Ẹ farabalẹ̀, àti voice note àti QH Radio, ẹ̀yin olólùfẹ́ wa náà lẹ ní. Bẹ́ẹ̀mi náà ṣe gbọ́rọ̀ yẹn, mo ní ó di dandan kí n gbé wá fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́. Bí mo ṣe gbọ́rọ̀ yẹn, mo ló di dandan kí n gbé wá fún gbogbo ẹ̀yin èèyàn. Ẹ káàbọ̀ padà, ẹ jẹ́ ká jọ nà ń bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ ń pa ẹ̀. Voice note jáde, jíjáde tó dẹ̀ jáde yìí, ẹ̀yin èèyàn, ẹ̀yin olólùfẹ́ wa, ó yá, ẹ jẹ́ àkọ́kọ́ jọ lọ gbọ́ ná. Tá a bá ti wá gbọ́ voice note yẹn tán, ọ̀rọ̀ míì tó wá tẹ̀lé ẹ̀hẹ́n á mú láti bẹ̀. Ó yá yá yá, ibo ló wà, ibo ló wà, ibo ló wà, ibo ló wà, ibo ló wà? Àwọn olólùfẹ́ mi fẹ́ gbọ́ o. Ẹ jẹ́ àjọ gbọ́ voice note yẹn. Ẹ jẹ́ àjọ gbọ́ voice note yẹn. Mo ń bọ̀ o, ẹ bá mi ó dọ̀nù. Ó di dandan, mo gbọ́dọ̀ play ẹ̀ fún yín, kò sí nǹkan tó máa yẹ. Voice note yẹn jáde, ọmọkùnrin tó sọ̀rọ̀ yẹn gan, ó ní wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ òun, ó nítorí pé ẹ̀mí òun gan wà nínú danger. Ọmọkùnrin sọ̀rọ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn record label ló wà tó jẹ́ pé wọ́n tún burú ju Naira Marley tẹ̀ ń fojú sí lára lọ. Lóòótọ́, kò ń ṣe pé ó sọ pé Naira Marley ò burú o, but ó tún tẹnu bọ̀ àwọn nǹkan kan débi pé ó ní àwọn record label tuntun kan wà. Òun lélẹ́yìí o, mo máa fi hàn yín, mo dẹ̀ máa play ẹ̀ fún yín sìn. Mo máa sọ fún yín pé torí copyright òun ni mi ò ṣe fẹ́ play video, but ẹ máa fi tí ara yín gbọ́. Ṣé ẹ̀ ń pé tá a bá ń wo video tí ò bá sí audio ń bẹ̀, bí ìgbà téèyàn ò wo nǹkan kan ni, ṣùgbọ́n ẹ lè gbọ́ audio lásán láìsí video ń bẹ̀. So voice note yẹn lélẹ̀, òun lélẹ̀, mo dẹ̀ máa fi hàn yín sìn. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Òun ni pé ọ̀dọ́mọkùnrin tá à ń sọ yìí, ó ṣàlàyé ara ẹ̀, ó dẹ̀ júwe ara ẹ̀. Ó lóun fúnra ara òun náà, ó ní hip hop artist lòun. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn record label lòun dẹ̀ ti lọ káàkiri káàkiri káàkiri. Ó ní ṣùgbọ́n àwọn àṣírí kan bẹ tí àwọn èèyàn ò mọ̀ nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ tó máa ń fẹ́ sign artist. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ àwọn àṣírí kan nípa àwọn record labels tó wà káàkiri káàkiri káàkiri. Ó ní ó lójú ẹni tó lè mọ̀, ó lẹ́ni tó bá mọ̀ nìkan òun ló máa já sí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Voice note tá à ń sọ yìí, in fact, mo lè sọ pé kò ṣeé má gbọ́ ni. Ẹ jẹ́ kí ẹ jẹ́ àjọ lọ gbọ́, ẹ jẹ́ àjọ lọ gbọ́. Mo lè sọ fún yín pé kò ṣeé má gbọ́ ni nítorí pé ọ̀pọ̀lọpọ̀ òbí náà ló tó lọ́mọ tó sì wà ní àwọn ipò tá à ń sọ yìí. Ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí.
Ẹ rí i pé àwọn tí Davido ń jáde, wọ́n ń para ẹ, wọ́n sọ pé ẹ kò ní dáa fún Sam Larry, kò ní dáa fẹ́yàn kan ṣẹ́ mọ́ ẹ̀kọ́ ń ṣépè. Ṣe rí àwọn tí Davido, àwọn black cats ni wọ́n.
Ó láwọn ti Davido.
Àwọn Tọ́lámídé.
Àwọn ti Davido, wọ́n ń ṣépè.
Everybody ní game tó ń Ṣé wá rí, tó bá ti jẹ́ upcoming artist tó níbẹ̀rù Ọlọ́run, bóyá Muslim ní àbí Christian, tó bá ti débẹ̀, tó bá ti fẹ́ ṣe é sí game, tó bá ti lóò ṣe ìjọ ìlú ti máa bẹ̀rẹ̀ sí ní problem.
Ó láwọn ti Davido ń ṣépè. Ṣé ń de point yẹn ṣá? Ṣé ń de point yẹn? Ṣé ń de point yẹn?
Ibi tí Mohbad ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn.
Ok, ó yá.
Èmi tẹ́ ń wo ìmọ̀ mi, record label mẹ́ta ló wà Nàìjíríà tó jẹ́ the most popular.
Ṣé ẹ gbọ́ báyìí?
Nínú mẹ́tẹ̀ẹ̀ta yẹn, let me say five. Nínú márùn yẹn, ìkan wà tó jẹ́ ọ̀gá tó máa ń sign artist gan. Ó ti detect mi láti 2014. Ó dẹ̀ promise mi ní pé òun máa sign mi. Ẹ máa gbọ́ àṣírí o, Ní Instagram nígbà yẹn, mo ní almost 85,000 follower. Nígbà tí máa yí wá bí mi pé ṣé mo ti ṣẹgbẹ́, àmì Sùúrùlérè boy, mo ní mo ti ṣẹgbẹ́. Ó wá ní pé mo gbọ́dọ̀ ṣàyè.
Ẹ jẹ́ ká kọ́kọ́ mú ọ̀rọ̀ yẹn láti bẹ̀.
Mo wá ní àkàǹ I don't
Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ yẹn láti bẹ̀. Ó ló sọ pé òun gbọ́dọ̀ ṣe àyè. Ó lóun wá sọ pé ah, ẹ wò, ẹ ń bọ̀, ẹ jẹ́ ká gbọ́ voice note yẹn tán, ẹ jẹ́ á gbọ́ tán.
Want to be a cultist yet because ta ló mọ̀ mí? Who knows me? Tí n bá lọ ṣe cult tán, padà pa mí ńkọ́? Ṣe get nǹkan yẹn? The person told me, má worry, tó bá ṣẹgbẹ́, kò sí nǹkan tó máa ṣe ẹ́.
Ok.
Ṣé ń get mi?
À ń gbádùn ẹ dáadáa o.
Ó ní kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, I should not bother.
Ó ló sọ pé tóun bá ṣẹgbẹ́.
Mo kí kinní kan kinní kan. Nígbà tí mo máa fi lọ àwọn family mi, wọ́n ní kí n má ṣẹgbẹ́ o, ipò máa affect mi tí n bá lọ ṣàyè. Tí ẹyẹ bá fẹ́ help mi, àbálòrà tó bá padà bọ̀, wọn ò ní ṣe, wọn ò ní, they won't help me. Mo bá padà lọ bọ́gà mi tó fẹ́ sàn, mo ní mi ò lè ṣẹgbẹ́. Mummy, iṣẹ́ mọ̀ pé máa yìí ó ní kó hack account mi, wọ́n hack 85,000 tí mo gain.
Ẹ máa dé point yẹn o.
Kò sign mi dòní. Tìmáyà fẹ́ help mi, ó sọ fún Tìmáyà pé tó bá sign bọ̀bọ̀ yẹn, artist òun ni o, kò gbọ́dọ̀ sign ẹ̀. Every single artist tó fẹ́ sign mi, ó sọ fún ẹ pé òun lòun fẹ́ help mi, kọ́ máa sàmì kò fẹ́ dárúkọ ẹni yẹn. One of the most popular CEO ni.
Ok, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn o, ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ o.
Nígbà tó wọlé mi tán ní 2018, kò síbi tí mo fẹ́ gbé mi lè padà sí Sùúrùlérè, ojú ń tì mí. Èèyàn tó fún mi ní $5,000 tí mo fi gbalé, Wizkid ní lọ́dún yẹn.
Ó ní Wizkid ló fún $5,000.
Narrate nǹkan tó ń ṣẹlẹ̀ fún DJ Two.
Wizkid.
Wizkid ló fún mi $5,000 tí máa sọ tí máa fi kú ni.
Ó ní Wizkid Wizkid òun ló fóun ní $5,000.
Mo fi sanwó ilé tí mo ń gbé. Mo wà depressed. Nítorí àyẹ̀ ń já, mo ti mọ secret already. Wọ́n ti gbé mi wọ ibi tí mo wà, mo ti mọ àṣírí wọn. Ó wá ń lépa ẹ̀mí mi mọ́ mi. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, kò ń ṣe rí profile mi lélẹ̀, yàyà mi ń já o. They can kill me any moment from now. Kò ń ṣèmi nìkan, àpọ̀ bẹ́ẹ̀. Ẹ kàn ń sọ̀rọ̀, ẹ kàn ń sọ̀rọ̀. Yes, they can kill me any moment from now na. Kò ń sọ̀rọ̀ rọ̀.
Ṣé ń
Because mo ti mọ secret lébẹ̀ yẹn already. Kò ṣe expose. Àṣírí ń bẹ gan o bọ́.
Ẹ máa dé point yẹn.
Àṣírí, ẹ lọ bá àwọn tó ń sùn ní títì, àwọn tí wọn ò nílé, ẹ lọ kó ẹ̀ṣẹ̀ wọn wáì tí wọ́n ṣe ń sùn ta.
Sọ fún King Charles ilẹ̀ lu ọba. Tó bẹ́ẹ̀ ni gbogbo
Nínú àwọn tó wà ní comment section yìí ti mention orúkọ ẹni yẹn.
Lu ọba pé
Ẹni tó jẹ́ CEO yẹn, wọ́n ti mention ẹ̀ bí ìbáyìí sìn.
Ẹ́ẹ́.
Ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ kan bẹ tó jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ ni. Ṣé ẹ̀dẹ̀ rí nígbà tí òótọ́ ọ̀rọ̀ bá délẹ̀, kò kí ń sọ pé ká má sọ òun. Ẹ wo ọ̀rọ̀ tí ọmọkùnrin yìí ń sọ. Ó ń sọ̀rọ̀, ó dẹ̀ ń làágùn. Bó ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ń làágùn. Àágùn tó wá ń là yẹn gangan gangan gangan, ó jẹ́ àágùn tó pé kì í ṣe àágùn lásán. Ó sọ̀rọ̀ débi wípé bóun gangan ṣe wà yẹn, ó ní ẹ̀mí òun ó ló wà nínú danger. Ó sọ̀rọ̀ náà débi wípé ó láwọn ìgbésẹ̀ kan bẹ tẹ́ pé òun ò gbọ́dọ̀ gbé rárá nírú dèdé àsìkò yìí nítorí in tó wà lórí ẹ̀mí òun. Voice note tá à ń sọ yẹn, níbi tó parí ẹ̀ sí lọ́wọ́ ìsàlẹ̀, ó lọ́pọ̀lọpọ̀ nǹkan tó kó bá Mohbad òun ni pé tí olórin bá jẹ́ Muslim, ìyẹn tó jẹ́ practicing Muslim dáadáa, àbò bá jẹ́ Christian tó jẹ́ devoted Christian, ó ní tó bá fẹ́ release album, ó ló di dandan pé kó nítọ̀hún kó ṣe ẹgbẹ́. Onítọ̀hún ló máa wá choose pé ẹgbẹ́ wo lòun fẹ́ ṣe, pé so tó bá ṣe ẹgbẹ́, kò sí bó ṣe fẹ́ blow. Òun ló fi tẹnubọ̀ ọ̀rọ̀ ara rẹ̀ náà wípé bóun ṣe wáyé o, ó lọ́pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ni wọ́n ti fẹ́ sign òun. Ó ní tó jẹ́ pé bí wọ́n ṣe fẹ́ sign òun, wọ́n bí òun léèrè pé ṣóun ti ṣẹgbẹ́. Òun dẹ̀ sọ fún ẹ pé lóòótọ́ ọmọ Sùúrùlérè lòun ò, ṣùgbọ́n òun ò tí ì ṣe ẹgbẹ́ kankan. Pẹ̀lú bí ó ṣe wá tí ì ṣe ẹgbẹ́ yẹn náà, ó ní wọ́n ń lépa ẹ̀mí òun látìgbà tóun ti sọ fún wọn pé òun ò ní interest. Kí ló dẹ̀ fà tóun fi lóun ò ní interest ni pé òun fi lọ àwọn tó jẹ́ òbí òun nílé iṣẹ́ mọ̀ pé ó dáa nítorí pé ó jẹ́ ọmọ tó fọ̀rọ̀ lọ òbí ẹ̀. Ó lóun wá fi lọ àwọn tó jóbi òun nílé. Àwọn òbí òun wọ́n wá sọ fóun pé má ṣe o, torí pé tó o bá ṣe, ó léwu fún ọjọ́ iwájú ẹ̀. Ọmọkùnrin tá à ń sọ yìí, Ó nídìí abájọ nìyẹn tí òun fi sọ pé òun ò ní ṣe, tóun dẹ̀ ṣe lọ padà sọ fún onítọ̀hún. Ṣùgbọ́n látàrí pé ó ti gbọ́ àṣírí onítọ̀hún ló ṣe bẹ̀rù títí tí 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 tó fi bẹ̀rù débi pé òun ò lè mention orúkọ onítọ̀hún. Ẹ̀rí pé ó sọ̀rọ̀, ó dẹ̀ ṣe insist lórí ọ̀rọ̀ yẹn pé òun ò lè mention orúkọ onítọ̀hún nítorí pé àyà òun ń já. Ọlọ́pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé tóun bá ti rówó díẹ̀, òun máa ń sá lọ sí Cameroon tàbí kóun sá lọ sí Kútọ́nù, kóun lọ sinmi díẹ̀ ńbẹ̀ nítorí pé ẹ̀mí òun ò dé. Now, ó wá ní kò ń ṣòun nìkan, ọ̀pọ̀lọpọ̀ irú àwọn bẹ́ẹ̀ làwọn pọ̀ táwọn jọ̀dọ̀ tó jẹ́ pé àwọn ń go through similar problem, tó jẹ́ pé àwọn ti hápa sí ọwọ́ àwọn èèyàn kan tí wọ́n máa ń sọ pé wọ́n máa ń sign àwọn. Ó ní wọ́n dẹ̀ máa láwọn máa sign àwọn ni, ṣùgbọ́n dandan ni kò belong sínú ẹgbẹ́ kan. Ẹni tí ò belong sínú ẹgbẹ́, ó ní wọn ò ní jẹ́ kó lọ sẹ́niwẹ̀. Ó ní táwọn bá dẹ̀ tó belong sínú ẹgbẹ́ náà, kí l'assurance pé ẹ̀mí àwọn tó máa gùn? Ó parí ọ̀rọ̀ ìsọwọ́ ìsàlẹ̀ wípé àfi kí ìjọba kàn ran àwọn lọ́wọ́, bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn record labels, kíjọba bá wọn invite wọn, kán fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, kán béèrè báwo ni wọ́n ṣe ń sign àwọn artist wọn sí. Tí wọ́n bá ti sign artist tán, kí làwọn nǹkan tó ń padà ń ṣẹlẹ̀ láfítà gbà yẹn? Ọmọkùnrin yìí olọ́kàn òun ò balẹ̀. Ṣé wáyé lórí ọ̀rọ̀ Naira Marley táwọn èèyàn sì ń sọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ nígboro, àwọn kan mú advice wá pé ńṣe ló yẹ kí ìjọba kan gbìyànjú láti ti Marlian Record, pé kán ti pa. Ìyẹn lára àwọn idea tí àwọn èèyàn mú wá. Ibẹ̀ láti rí àwọn tó sọ pé kíjọba ti Marlian Record kan ti pa. Ẹlẹ́ẹ̀kejì làwọn kan sọ pé Marley fúnra rẹ̀, ìyẹn Naira Marley fúnra rẹ̀, wọ́n níjọba àfikán gbé, àfi kíjọba gbé Naira Marley kó wá wí tẹnu ẹ̀. Ọ̀dọ́ kó wá wí tẹnu ẹ̀ ni wọ́n sọ. Ṣẹ̀dẹ̀gbẹ́ tí ìbá lọ wí tẹnu ẹ̀, 50-50 lónítọ̀ máa bá bọ̀, ó lè pay ẹ̀, ó dẹ̀ lè má pay ẹ̀. Wọ́n ló yẹ kíjọba gbé Naira Marley láti jẹ́ pé kí Naira Marley kó wá láti wá wí tẹnu ẹ̀. Kò di méjì. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ òun ni pé wọ́n wá ń sọ pé ogunlọ́gọ̀ àwọn èèyàn tó ti lé ní mílíọ̀nù 2 àwọn èèyàn òun ni wọ́n ti kúrò lẹ́yìn Naira Marley látàrí pé kí ni o, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pé ọmọkùnrin ti ń pariwo Naira Marley tipẹ́tipẹ́. Wọ́n ní Naira Marley ti lose àwọn followers tó ti over 2 million. Ìyẹn ni pé 2 million fans, tàbí ká sọ pé 2 million followers ni wọ́n ti kúrò lẹ́yìn Naira Marley látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn. Ibi tọ́rọ̀ wa ń lọ gangan níbẹ̀ tá a ti nídìí èrò ọkàn ẹ̀yìn èèyàn ni pé ìjọba ti ń gbègbèsẹ̀ tiwọn. Ìjọba ti pàṣẹ fún àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí. Òun náà fi ṣe débi pé àwọn máa wú òkú Mohbad jáde. Wọ́n nítorí pé ó ti yá jù láti lọ sin. Wọ́n ní àwọn máa wú òkú Mohbad jáde, wọ́n ti wà lórí ẹ̀. Bẹ́ẹ̀ làwọn tó wà lórí social media náà ń pariwo wípé Naira Marley, káwọn èèyàn má tẹ̀lé mọ́. Bẹ́ẹ̀ làwọn kan tó dẹ̀ jẹ́ pé àwọn nífẹ̀ẹ́ Naira Marley tí wọ́n náà sọ pé, "Ah, ẹ fi bọ̀bọ́ yìí sílẹ̀, kò mọ nǹkan kan pa ẹ̀." Ṣùgbọ́n àwọn tó ń pariwo pé Naira Marley mọ̀ ń pa ẹ̀, Naira Marley mọ̀ ń pa ẹ̀, Naira Marley mọ̀ ń pa ẹ̀, àwọn yẹn pọ̀. Bí wọ́n ṣe pọ̀, bẹ́ẹ̀ làwọn tó ní kò mọ nǹkan kan pa ẹ̀ náà, bẹ́ẹ̀ làwọn náà ṣe pọ̀. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé tọ́rọ̀ bá ń ṣẹlẹ̀ láwùjọ, ibi tá a máa ń sọ̀rọ̀ sí ni pé n tí ò yé èèyàn, ó yé Ọlọ́run Ọba. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan mi wà tí pé kò yé èèyàn, ṣùgbọ́n ó yé Ọlọ́run Ọba. Naira Marley ó wà nínú inú fu àyàfu, ó dẹ̀ wà nínú ìpòrúru ọkàn níbi tí ọkàn rẹ̀ ò ti balẹ̀ tó. Ǹjẹ́ tó bá bi yín léèrè ipe bo lọ̀rọ̀ yìí ń lọ, ibo lẹ́mọ̀ tó máa já sí? Bẹ́ẹ̀ làwọn kan sọ pé à ṣé bí Nàìjíríà ni, tí Naira Marley àtàwọn Sam Larry bá ti lówó lọ́wọ́, ọ̀rọ̀ yẹn máa die down. Marlian àti Sam Larry gan dẹ̀ sọ pé àwọn náà tó fẹ́ dájọ́ òdodo. Àwa mọ ta gan ló ń sòótọ́, ta ni ò sọ òótọ́ nínú gbogbo àwọn èèyàn. Anyway, ibi tí ìwádìí voice note yẹn tí ó gbé wa dé, òun la ṣàlàyé fún yín yẹn. Ẹ wá jẹ́ kí á pàdé lórí ọ̀rọ̀ tí Mohbad sọ kàn yìí, Mohbad last message, ọ̀rọ̀ tó sọ kàn yìí. Ẹ jẹ́ á pàdé lórí ẹ̀, á dàdó lápá bínú. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé pé bá a ṣe ń kúrò lórí ètò yìí, ẹ má gbàgbé iléeṣẹ́ alálàájì tá a ti ń polówó fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ Muslim, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Mọ́kà, bóyá ẹ fẹ́ lọ ṣe umura àbẹ́ fẹ́ lọ ṣe Hajj. Ṣé ẹ̀ ń pé mo sọ pé ìjọba sọ pé Hajj ọdún tó ń bọ̀ wọ́n ló máa wọ́n? Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo ẹnikẹ́ni tó bá ti lọ forúkọ sílẹ̀ lábẹ́ iléeṣẹ́ Kiblatain, kíní yẹn ò ní affect yín. Kò dẹ̀ nídìí pé kẹ́ ẹ sanwó sìn, ẹ kàn lọ forúkọ sílẹ̀ kán lè mọ̀ pé ẹ fẹ́ tẹ̀lé àwọn ìrìn àjò Hajj. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Umura December, ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Umura December táwa, ẹ pè wọ́n. Umura tinú àwẹ̀, ẹ pè wọ́n. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Hajj ọdún tó ń bọ̀, ẹ tètè pè wọ́n báyìí báyìí báyìí. Ó máa ń pè gan fún àwọn tó bá tètè pè wọ́n, tẹ́ tètè make enquiry. Kódà ẹ lè make enquiry kó jẹ́ pé ẹ tí ì sanwó, ṣùgbọ́n kẹ́ ẹ kọ́kọ́ pè wọ́n, kẹ́ ẹ mọ ibi tẹ́ ń lọ ná. Bó ṣe jẹ́ nìyẹn o. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Ẹ gba fóònù nọ́mbà iléeṣẹ́ Kiblatain kó tó di pé màá fi ìpolówó wọn dágbére fún yín lórí ètò. Fóònù nọ́mbà wọn nìyẹn tó jẹ́ ti ọ̀gá àgbà iléeṣẹ́ Kiblatain gangan gangan gangan: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun, àtúpàdé tó bá di ní abala kejì.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.